Èèyàn mi nílé lóko lẹ́yìn òdì, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́. Àwa la mú gbòòrò dùn. Àtúndé àwa la mú gbòòrò bọ́bí ló wà lórí ètò. Mo kí onílé, mo ká àlejò, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kí àgbàlagbà. Lénìí, we have a very sensitive topic tá a máa bára wa sọ lénìí. A dẹ̀ fẹ́ sọ kí a lè fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, ká lè tètè rí ọ̀nà àbáyọ, torí Ọlọ́run á máa ṣọ́ wa o, káwa náà ṣe kí ni ká ṣọ́ra wa. We're talking about depression. Ah, kí ló dé? Àwọn wo ló ti ya sáré dé tó ti ń fi angry button? Mo mọ̀ pé ṣe mistake ni. Ẹ má fi angry button sórí ètò mi o. Ẹni tó bá fi angry button sórí bíi máa yọ́ dànù ni o. Bẹ́ẹ̀ mo mọ̀ pé ní ìyẹn máa ṣe mistake ni. Mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ a kú ọjọ́ Sátidé. Happy weekend to you all. Gbogbo bí tẹ bá ti ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, àwọn tó wà ní Kútọ́nù, yá, àwọn tó wà ní Badagry, àwọn tó wà ní Côte d'Ivoire, ẹ̀yin tẹ́ wà ní even àwọn ará Iran, àwọn tó wà ní United States, àwọn tó wà ní UK. Please do me dara. Please do me, sorry, it was a mistake. Ah, Olúọmọ, mo ti mọ̀ pé mistake náà ló máa jẹ́. God bless you, sir. Ẹ̀ torí àwọn kan wà tó jẹ́ wípé àṣẹ àìrò táàrò wọn àṣẹ wọn tán dẹ̀ ń fi àwọn bọ́tìn ìbínú yẹn síbẹ̀. Ẹ má jẹ́ àbínú ara wa. Bàbá wa, mo ti gbọ́ bí mo pé mistake náà ló máa jẹ́. God bless you. Àwọn ta ló ní do me data? Ah, a fẹ́ sọ̀rọ̀ gidi, ò ń sọ̀rọ̀ do me data. Èèyàn mélòó mo fẹ́ ṣe data fún? Síkírù Adam olówó làgbà, data kọ́ là ń pín lórí bí o, ọ̀rọ̀ gidi là ń bára wa sọ. So ẹ̀yin èèyàn mi, mo kí yín, mo kí yín dáadáa, mo kíra fún yín, mo kí fún yín dáadáa. N tá a fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ tó ọ̀rọ̀ ẹlẹgẹ́ la fẹ́ sọ lénìí. Ó dẹ̀ ní ṣe pẹ̀lú health nígbà míì, ó ní ṣe pẹ̀lú inú dídùn. Yorùbá dẹ̀bọ̀ wọ́n ní inú dídùn ló mórí yá. Ìyá wa dáadáa, Àjọkẹ́ Ọmọlé láráyè tán, ẹ káàbọ̀ sórí ètò ẹkùjọ́ mẹ́ta. Ara àwọn olólùfẹ́ mi lórí ètò yìí rèé. Mo ní gbogbo yín náà lólùfẹ́ mi, gbogbo ilẹ̀ máa bá mi pín ètò. Ẹ jọ̀ọ́, bá mi pín ètò yìí káàkiri ayé kí ẹni tó ń affect tàbí ẹni tó bá ń go through depression tí yóò mọ̀, àìmọye sign depression ló wà. Mo dẹ̀ máa sọ story kan tó ṣẹlẹ̀ sẹ́mi gangan tí mo encounter. Máa sọ story yẹn fún yín, ṣó ti yé yín? Nílùú òyìnbó yìí náà ni mo ti encounter ẹ̀. Máa sọ ohun tó ṣẹlẹ̀ nínú story yẹn. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi pín, ẹ bá mi like program kẹ̀dẹ̀, bá mi pín, ẹ bá mi share ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ share ẹ̀ so that one or two people tó bá wà nínú irú ìṣòro yẹn tí ó mọ̀ pé òun wà nínú ìṣòro yẹn, especially ní Nàìjíríà tá àti gbà wípé depression wà. Depression wà o, bẹ́ẹ̀ ni, depression wà. For example, tó bá ti rí ẹni tó ń lejú kókókókókó mọ́ ẹ, ọkọ ẹ tí ò bá ẹ ṣeré rí, ẹ ti marry fún 5 years, ẹ dẹ̀ ṣe ń kà lọ, tó bá bá ṣeré báyìí, á máa lójú kókókókó, kì í ṣẹ̀bi ẹ o, ó lè ti wọ depression. Pre-depression wà, depression gangan fúnra ẹ wà, post product depression yẹn ló wọ̀ sí jù. Ṣẹ́yìn náà ṣáà rí ti ọ̀gbẹ́ni Landẹ̀ tó ṣẹ̀ ṣẹlẹ̀, ojú gbogbo wa ló tó. Depression wa, oríṣiríṣi nǹkan ló ń fa depression. Ìgbà míì gbèsè, ìgbà míì ẹlòmíì láìsàn kan tí ò lè bá èèyàn sọ, tó jẹ́ kó ṣà ń kára mọ́, tí kìíní yẹn ń ba inú ẹ̀ jẹ́. Tẹ́ bá ti rí nǹkan tó ń ba inú èèyàn jẹ́ téèyàn ò tètè rí solution sí, kì í ṣowó nìkan ló máa ń fà á o. A ti bẹ̀rẹ̀ ètò náà nìyẹn. Kì í ṣọ̀rọ̀ owó nìkan, mi ò lówó lọ́wọ́ kékeré nìyẹn. Ṣẹ́tẹ̀rí oríṣiríṣi tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ ó jẹ gbèsè, mi ò rí gbèsè san, mi ò fẹ́ kójú tì mí, ìyẹn lọ́pọ̀lọpọ̀ fi ń wọ depression o. Ṣẹ̀dẹ̀rí tó bá ti ń wọ post depression ló máa ń di pé nìyẹn máa máa ronú wípé òun fẹ́ pa ara òun. Kó tó di bẹ́ẹ̀, ẹ jẹ́ á tètè ràn wọ́n lọ́wọ́. Nígbà míì owó kọ́ná nídìí, ọ̀rọ̀ ẹnu ńgbà míì ó ń jẹ́ kẹ́lòmíì kó escape depression. Ẹ káàbọ̀ yà wá Tósìn Adéyẹmọ Àfọlábí àtẹ̀yìn yòókù torúkọ yín ò ṣò. Múrí pé àwọn èèyàn ìwọ̀nba àwọn èèyàn ti wà lórí bíi, ṣùgbọ́n orúkọ àwọn tó comment ló ń ṣò. Tẹ́ ẹ bá comment, tẹ́ ẹ bá mi dá sọ̀rọ̀ yìí, ẹ máa sọ orúkọ èmi náà, dárúkọ yín, máa kí yín tilétilé, máa kí yín tológun tológun, máa kí yín dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí. Tẹ́ bá dẹ̀ ní one or two things tẹ́ fẹ́ fi bá wa dá sétò yìí, ẹ lè pè wọlé tàbí kí ẹ join video tàbí kẹ́ bá mi fi sí comment section. Bẹ́ẹ̀ bá mi pín program yìí. N tí mo fẹ́ sọ fún yín ni wípé èmi náà experience nǹkan kan, kẹ́ bá mọ̀ wípé depression, oríṣiríṣi ọ̀nà lèèyàn lè gbà experience depression. Lóòótọ́ kì í ṣe èmi gangan ló ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n lọ́jọ́ kan nílùú òyìnbó yìí náà ni mò ń ṣiṣẹ́ lọ, mo wà lẹ́nu iṣẹ́, mo wà lórí truck, orí truck ni mo wà. A dúró níbì kan tó rà àárín ìrìn àjò ni. A wá yà gẹ̀rẹ́ síbì kan, bẹ̀tẹ̀ àwọn mọ́tò ń kọjá lójú ọ̀nà ni. Mo wá wà lórí truck yẹn, èmi dẹ̀ ń gbọ́ orin lórí mi. Kì í ṣe pé mo fi nǹkan sétí tí mo fi ń gbọ́ orin yẹn. Mo ń gbọ́ orin lórí mi, mo wá ń jó ẹ̀mọ àwọn jó Nàìjíríà, àwọn afro, àwọn jó tó ń lọ sìn, kí ló máa ń pè jó yẹn?
Àwọn jó tí ẹ máa ń jó Nàìjíríà ń sìn. Èmi náà tí mi ò mọjó yẹn jó, mo ṣáà ń jójó yẹn bẹ̀t ijó yẹn ń lọ. So nínú àwọn òyìnbó tó ń wa mọ́tò lọ títì, mo kàn ń gbọ́ pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́, ó kàn ń bá mi ṣe horn, ó ń tẹ horn, wọn dẹ̀ ń tẹ horn ń bì. Kẹ́ tó lè rí i pé ẹni tó ń wa mọ́tò òyìnbó tàbí èèyàn dúdú gan nílùú òyìnbó kan tó lè tẹ horn, bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ ni lọ́ ṣe ń tẹ horn, àbí kán máa pe àkíyèsí èèyàn. So bó ṣe ń tẹ horn pẹ́pẹ́pẹ́pẹ́, èmi ṣáà ń jó, èmi ò mọ̀ pé èmi ló ń bá wí, mo ṣáà ń jójó yẹn. Ọmọbìnrin ni pẹ́pẹ́pẹ́pẹ́, ó kàn dúró níbi tí gbà tó dọ́dọ̀ mi, ó kàn dúró ni, ó kàn stop mọ́tò ẹ̀. Traffic ti pọ̀ lọ, kò dẹ̀ sí zebra crossing níbi tó dúró sí. Ẹ mọ̀ kéèyàn kàn dúró láàárín busy road, ó kàn ń tẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. So àwọn tó ti pọ̀ lẹ́yìn ẹ̀ náà kàn wò pé kí ló ṣẹlẹ̀, báwọn yẹn náà ṣe bẹ̀rẹ̀ sí pẹ́pẹ́pẹ́pẹ́. Ọ̀rọ̀ gidi ni mo ń bá yín sọ yìí o, pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. So ìgbà tó wá dípò tí wàá fẹ́ máa di embarrassment, bó ṣe park nìyẹn. Ó ṣáà ó park sẹ́gbẹ̀ẹ́ kan, mo wá rí pé obìnrin ni. Later àwọn yòókù tó wà lẹ́yìn ẹ̀ náà wọ́n ń juwọ́ sí mi, èmi náà ti wá rí pé ijó tí mò ń jó yẹn ni pé wọ́n like ijó yẹn. So àwọn òyìnbó dẹ̀ rí nǹkan kékeré ló máa mú wọn, wọ́n kàn ń lọ, wọ́n ń lọ. Kò pẹ́, èèyàn kan náà lẹ́yìn bóun náà ṣe park nìyẹn, ó bá já wọn méjì tó park. Alákọ̀ọ́kọ́ yẹn ó wá ń sọ fún mi pé pé òun play orin kan nínú mọ́tò òun, pé bí mo ṣe ń jó níta yẹn, èmi ò sínú mọ́tò ẹ̀, orí truck ni mo rà wá jẹ́jẹ́ táwọn tá à ń rìnrìn àjò tá a kàn fẹ́ recharge lẹ́gbẹ̀ẹ́ títì, because àwọn mọ́tò kan wà tó jẹ́ wípé electric ló ń lò tó máa fẹ́ recharge ẹ̀ ní, ó ní àwọn recharging point. So ibẹ̀ la dúró sí. Èmi kàn ń jójó tèmi ni, mi ò gbọ́ orin nínú tẹlifóònù mi, mi ò gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ lórí mi. Àṣé ijó tèmi ń jó, àṣé orin tí ẹni yẹn ń play nínú mọ́tò tiẹ̀, àṣejó yẹn ń bá lọ. Ah, ló bá ní àṣé mò ń gbọ́ orin tó ń play ni? Mo ní mi ò gbọ́ nǹkan kan. Ló bá ní in fact òun love mi, òun ṣe bẹ́ẹ̀. Mi ò ní sọ ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn yẹn, bóyá ó love mi lóòótọ́, bóyá kò love mi. Ṣùgbọ́n nǹkan kan wá níṣẹ́ wá rẹ́nì kejì tó tún park yẹn, ìyẹn wá bẹ̀rẹ̀ sí ké. Ah, mo wá wò pé kí ló ṣẹlẹ̀, ṣé ijó èèyàn kan lórí ijó mi tínú ẹ̀ ń dùn, kí ló ṣẹlẹ̀ tó rí ijó mi tó ń ké? Ló wá kó ẹjọ́ rò pé in fact bóun ṣe ń lọ yìí, òun fẹ́ lọ para òun ni. Ọ̀rọ̀ yẹn shock mi, ó fẹ́ lọ para ẹ̀. Èmi tí mi ò fi gbogbo ara gbóyìnbó lọ títí títí, ẹ mọ̀ white òyìnbó white tó bá lóyìnbó, àwọn tó máa ń funfun yẹn tó gbogbo tó máa dàbí ẹni pé ẹ mọ̀ bígbà tó bá gbé òkú sínú inú mọ́ṣúárì tó ti gan tó, àwọn òyìnbó funfun yẹn ni. Ó lóun ò bá Áfíríkà kankan sọ̀rọ̀ rí. Ó ní bẹ̀ tó ń rí pé spirit mi pé tí gbogbo àwọn èèyàn lè fi máa tẹ pẹ́pẹ́pẹ́pẹ́, mọ́tò tó tẹ pẹ́pẹ́pẹ́ máa tó 20, kò ṣẹlẹ̀ sí anybody, èmi ló ṣẹlẹ̀ sí. Ó kàn ń gbọ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ó dẹ̀ ń bá bí mi náà ṣe kọra mọ́jọ́ yẹn nìyẹn lórí truck, mo fẹ́ rí bọ́. At the end of the day, ẹni tó kọ́kọ́ gba nọ́mbà mi ti bá tiẹ̀ lọ, mi ò ní sọ bóyá ó pè mí àbí kò pè mọ́, ọ̀pẹ máa fẹ́ gbọ́ yẹn. But ẹlẹ́ẹ̀kejì òyìnbó tó fẹ́ lọ para yẹn, mo á bí pé kí ló ṣẹlẹ̀, torí mo mọ̀ wípé depression yá sáwọn kí á tán bá ti ro nǹkan kékeré kan báyìí, wọ́n ti fẹ́ gbẹ̀mí ara wọn nìyẹn. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní bóun ṣe wà yìí, ó lóun ò lọ́rẹ̀ẹ́ rí. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ó lóun 34 years. Obìnrin, ó yẹ kó ti lọ́kọ, ó wà mature. Mo ṣe ń wọ ẹ ibà ṣe ń sọ náà ní English là ń sọ tátàtà tí mo gbọ́. You're welcome everyone. Mfon Frank, you're welcome. Àti gbogbo ẹ̀yin yòókù tẹ́ ẹ̀ dá tẹ́ ẹ̀ bá mi share program mi, mo kí gbogbo yín, orúkọ yín ò ṣò. So at the end of the day, ó ṣàsọ̀dí tó ṣe fẹ́ lọ para ẹ̀. Ó ní less than $100,000 ló wà nínú credit card òun, pé lọ́jọ́ tóun ti meet, tóun ti bẹ̀rẹ̀ target, tóun ti ní goal fún finance òun, ó lóun ò wà below, ó lóun ò wà 10% below $100,000 rí, pé but ní last week òun wà below $100,000. Mo bá káwọ́ lérí pé yé ẹn tó lórí ò mà ní fìlà o, tó yẹ pé àwọn èèyàn mi Nàìjíríà tó bá rí $1,000 péré, 1,000, tó bá rí $1,000 péré, ó tán ṣòro ẹlòmíì. Ìwọ wá nítorí pé ó wà below $100,000, then o ò lọ́rẹ̀ẹ́, o ò lẹ́nu. Mo ní àtó o bá lọ́rẹ̀ẹ́ wà depressed. Thank God she met you. Ah, thank God we met o, thank God we met. Tó o bá lọ́rẹ̀ẹ́, ó dàbí magic bíbá tí mo wà nínú Nollywood tí mò ń act ni. Èmi náà wá ní ah, ó dà pé máa gba ẹni níyànjú kí n tó máa lọ, torí mi mọ̀gbà tí màá tún padà wá sí ìlú yìí. Mo wá bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbà níyànjú. Òyìnbó dẹ̀ rí, àwọn ò believe nínú religion, so mo rọra ń ṣọ́ ẹnu mi, torí bóyá Jésù ni mo fẹ́ fi preach fún o, bóyá ànábì ni o, bóyá ẹlẹ́sìn àbáláyé ni, kò tiẹ̀ yé mi. Mo ṣáà ń gbà níyànjú pé ọ̀rọ̀ owó kọ́ ni issue, ọ̀pọ̀lọpọ̀ ló ní. Ṣe bí àwa Yorùbá la máa ń sọ ẹ Ọlọ́run ló mọ ohun tó ṣẹlẹ̀, la máa ń wá excuse pé à tí o bá ṣe kinní kan, Ọlọ́run ni ó ló ní ò jẹ́ kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n òyìnbó ò fẹ́ bọ́ gbọ́ yẹn, tó fẹ́ sọ fún ẹni tó fẹ́ mọ̀ ní wípé ó fẹ́ mọ̀ pé òun ó fẹ́ mọ̀ bóyá òun ti fail tàbí òun ò tí fail. Wọn like failure.
mọ̀ bóyá òun ti fail àbó òun ò ti fail. Èmi náà wá jókòó níbi ìṣẹ́jú mélòó tá a jọ lò, mo wá sọ ìtàn bí tèmi náà ti ń bọ̀ fún. Mo wá ní, ṣé ìwọ ní $100K lọ́wọ́? Mo ní mi ò ní $100K rí látìgbà tí mo ti wà ń lo òyìnbó. Ó wá wò pé ẹ̀ẹ́n, ah. Mo ní mi ò ní rí, bó ni mo ti fẹ́ rí? Mo sọ salary tí mò ń gbà, mo sọ iṣẹ́ tí mò ń ṣe, ló wá lanu. So ọ̀rọ̀ kan ṣoṣo tí mo sọ yẹn, gbogbo ohun tí mo ti ń sọ bọ̀ látàárọ̀ kò wọlé tí ẹyọ kan ṣoṣo tí mo sọ yẹn ni pé sórí àti ìlú kan dé ìlú kan tá à ń wọ truck kiri, tá à ń ṣe kinní, iye salary tí mò ń gbà rè, iye kinní rè, iye kinní rè. Ló wá lanu pé ẹ̀ẹ́n, aṣọ òun ń yọ̀ ni. Ó ṣáà túraká díẹ̀díẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní túraká. I exchange number. Lẹ́ni yìí, ìyẹn tó lóun ò wọ $100,000 rí, àmì tó lóun wà below $100,000. Ẹ má jẹ́ tàn yín, ó kàn jẹ́ pé ṣe mọ̀ àwa kì í fẹ́ bara wa jẹ́ ni. Ká ní mo jẹ́ èèyàn kan tó máa fẹ́ bara ẹ̀ jẹ́, tó jẹ́ pé tó bá ti rí chance, a fẹ́ sáré tọrọ owó. Tí n bá ní kó fún mi ní $50,000, ó máa fún mi. Bẹ́ẹ̀ tí ṣe rí nǹkan kan tó yìnbó need ní trust. Then wọ́n máa ń rántí oore téèyàn bá ṣe fún wọn, kò dẹ́ ń ṣoore owó. Torí ẹ̀ ló ṣe máa ń yà mí lẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀, tóyìnbó bá gbé flower dání, tó bá ń fúnra wọn flower, tó ń exchange flower, mi ò máa ń yín mú sí wọn ni pé èmi ni èèyàn kan gbé flower fún, kí ni mo fẹ́ fi ṣe? Ṣùgbọ́n mo ṣe mọ́ yí ẹni because nǹkan kékeré tèmi rọra ṣe yẹn, ó jọjú lójú ẹ̀, ó wu. In fact, ó ti ń plan pé next time tí bá máa wá sí Nàìjíríà, èmi mo jẹ́ kó like Nàìjíríà. Látara mi ló ti like Africa, ló ti like Nàìjíríà, kó bá dúdú ṣe rí. Ẹ ó ti sọ, ó ní òun ti ń plan trip. Mo ní trip kìíní? Èmi ò ṣe, mi ò tí ì ready àti lọ Nàìjíríà. Kí trip wèrèwé ló ń plan? Ó lóun fẹ́ tẹ̀lé mi lọ Nàìjíríà, òun máa lọ́kọ́ Nàìjíríà. Mo ló fẹ́ lọ́kọ́ Nàìjíríà? Irọ́ o, má lọ́kọ́ Nàìjíríà, tètè lọ́kọ́ ẹ jẹ́jẹ́ níbí báyìí, má kó mi sí kinní débi pé wàá lọ́kọ́ Nàìjíríà wà ní true èèyàn kan tó ti má bà goodwill mi jẹ́. So ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Tíbi tá à ń lọ gangan ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wà depressed tí ó mọ̀, especially ní Nàìjíríà tá a kì í believe nípa depression, pé èèyàn kan wà depressed. Ọlọ́run dẹ̀ ṣe ti làǹdẹ́dẹ̀ ṣẹ̀ ṣẹlẹ̀ ní tí gbogbo wa fi kọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà depressed. Àwọn nǹkan báyìí tájọ ara ń bára wa sọ ló ń ká ọkàn ọ̀pọ̀lọpọ̀ kúrò. Nígbà tí wà tìyàwó ẹ àbí wà tọkọ ẹ wà nulẹ̀, tẹ̀tí marry fún 5 years, tẹ̀lé bára yín ṣeré, ẹ máa máa léjú kirikiri náà ní. Then ìwọ tí gbogbo ibi tó bá ń rìn sí, tó jẹ́ wípé ká gbàgbé wípé wọ́n ń lejú, tó o bá réèyàn rẹ́rìn sí ẹ, tètè lọ check ara ẹ. Tó jáde látàárọ̀ di alẹ́, o tí ẹ̀rẹ́yàn sọ wípé, "Ah, hey, you look fine, you look good," ọ kọ́kàn smile sí ẹ, tẹ́ pé àwọn tó bá ti wojú ẹ báyìí, wọ́n á sáré gbójú kúrò ní. Tètè, ó ti ń wọ depression. Ó lè dàbí eré, ó ti ń wọ depression. Ìwọ àtìyàwó ẹ wà nulẹ̀, ẹ̀rẹ́rìn rí, ẹ̀ ṣeré rí, wàá kàn máa lejú kiri náà ni. Àwọn ọmọ gbọ́ pé ó dé báyìí, wọ́n á sá wọlé ni. Ó ti ń wọ depression. Bẹ́ẹ̀ni, ó ti ń wọ depression. Èdè wo lẹ́ni ikọ̀ yìí? Ẹ jọ, àwọn tó bá ń kọ ìkọkúkọ síbi, mi ò fẹ́ rí tó ń fi WhatsApp síbi. Ẹ jọ o, ẹ má tẹ̀lé WhatsApp o. Ní èèyàn kan ló kọ Victor Tout yìí o. Ẹ mo ti delete ẹ̀ dànù. Ẹ jọ, ẹ jẹ́ ká máa check on ourselves. Then most of the time tá a bá ń ṣe program, gbogbo program náà kọ́ la fẹ́ fi jẹ́ kẹ́ ẹ gbọ́n. Sórí tẹ́mi wá sọ ń sìn lé nísìn, kì í ṣe pé ká lè gbọ́n àbí ká lè ṣe kínní, ká da ká be happy. Ẹ má lejú kókókókó. Bẹ́ẹ̀ náà làwọn ẹlẹ́sìn, a máa gbẹ́sìn lórí, especially most of our pastors tẹ̀rí yẹn, most of them, some of them, depression wà lára wọn. Some of them, depression wà lára ìyàwó wọn. Inú church nìkan náà ti máa ń ṣeré. Tó bá ti dé church nìkan náà máa ń ṣeré. Tó bá wà nílé báyìí, wọn ní rojú wọn lẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn àáfà, wọn ní rojú wọn lẹ̀, wọ́n máa ranjú kókókókókókókó báyìí ni. Lẹ́yìn ìwọ́n tó bá ti ń wà nínú ilé, tó fẹ́ jáde, tó kàn ń ká èyí tẹlifíṣàn ò wò tó lè gbé ọkàn ẹ kúrò nínú gbogbo depression, èyí wípé o kàn ṣeré jáde, o kàn o ṣáà fẹ́ ká sínú ilé, òun retí gbogbo èèyàn jáde, bóyá torí pé ò níṣẹ́ lọ́wọ́ àbí kò sówó. Owó tiẹ̀ máa ń tìyàn wọ depression dáadáa. Owó ló máa jẹ́ kó ronú, owó ló máa jẹ́ kó rò pé ilé ayé ti bàjẹ́, owó ló máa jẹ́ kó rò wípé àwọn èèyàn ló dáa fún, Ọlọ́run ò ṣe fún wọ, àwọn èèyàn lọ́lọ́run ṣe fún, ṣe báwo ni tiẹ̀ ṣe jẹ́. O ti ń wọ depression yẹn. Irú arábìnrin tí mo pàdé ń sìn, torí owó, òun dẹ̀ lówó lọ́wọ́ bẹ́ẹ̀, tó kàn ń rò wípé báwo ló ń ṣe, òun ti fail, báwo ló ń ṣe máa wà below 100,000 níbi tẹ́lómi ò ti ní $1,000 sí ò ti dání. Bẹ́ẹ̀ náà ni èèyàn kan náà ní Nàìjíríà tó jẹ́ wípé ó jẹ gbèsè lóòótọ́, ṣùgbọ́n ó nílé ní Lẹ́kí. Ilé yẹn dẹ̀ worth 22 million as at 5 years ago. Ilé yẹn worth 22 million. Ó nílé ní Lẹ́kí. Ó kàn jẹ́ pé bóyá kò lówó, kó jẹ gbé àwọn gbèsè kọ̀ọ̀kan. Ó lóun jẹ àwọn kan ní gbèsè, àwọn olówó náà ni o, tó lè fi credit, tó yẹ pé tó bá mú kinní dé kinní, orúkọ ẹ lásán, wọ́n máa yá ẹ lówó. Ó dẹ̀ fẹ́ para ẹ̀, ó fẹ́ para ẹ̀ dànù. Tó bá wá para èèyàn kan ló máa jogún, ẹni tí ò mọ̀ ló máa jogún léyìí. Can we get your WhatsApp number? Yes, you can get my WhatsApp number. Bẹ́ẹ̀ tẹ́ lè pe wọlé sórí eléyìí.
WhatsApp number mi, ẹ jẹ́ kí n fi sórí bí ẹni tó bá ní one or two things tí ẹ fẹ́ bá mi dá sí ni o. Ẹ̀yin tẹ́ bá send message sí mi lórí WhatsApp number, tẹ́ bá ń sọ ohun tá a sọ, mi ò ní dá yín lóhùn o níwájú Ọlọ́run àtèèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti add mi lórí WhatsApp number tó jẹ́ wípé wá ṣe business, a fẹ́ wá sogún dogójì. Mi ò wówó òjijì o, mi ò sọ fún mi pé mò ń wówó òjijì. A fi ń dára wa ní lẹ́kọ̀ọ́ lórí bíbá yìí ni a dẹ̀ fi ń help ẹni tó bá rí as help. WhatsApp call only ni o. Ẹni tó bá fẹ́ pè wọlé, níbo ni other phone mi yẹn gan wà? Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pè wọlé so that a lè fi ẹni tó bá ti lẹ́ experience kìíní yẹn rí. Mo ti fi WhatsApp number mi síbẹ̀. Let me take my phone. Ẹ jẹ́ kí n mú phone mi yẹn so that ẹ bá fẹ́ pè wọlé, a lè pè wọlé, a lè fi bara níyànjú bóyá ẹlẹ́yàn kan tó ń go through. Ẹ̀hẹ́, ẹ má bínú, bóyá ẹlẹ́yàn kan tó ń go through irú nǹkan bẹ́ẹ̀, a lè fi gbára wa níyànjú, a lè fi ìrún dára gbára wa níyànjú. Yà, but one thing ni pé ẹ má fojú lásán wo depression o. Ẹ dẹ̀ má ní depression gan pé demon kan ló wà lẹ́yìn ẹ̀. Mo mọ̀ pé tó bá ti jẹ mọ́ àwa ẹlẹ́sìn Christian, a máa sọ pé demon ló wà lẹ́yìn. Tó bá jẹ́ demon náà ni, pray about it, but o need help. Ìdí tó fi need help ni wípé o ní láti wà ní ara àwọn èèyàn tó máa máa shift focus ẹ kúrò ní problem tó bá ní. A mọ̀ pé problem ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tí ó dẹ̀ wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń tàn lẹ́sẹ̀. Ẹlòmíì náà dẹ̀rí wá ní kó lọ sọ́dọ̀ physiotherapist àbí àwọn therapeutical kìíní, kó lọ ṣe àwọn kìíní yẹn, but sometimes irú wọn kì í kúrò nínú depression yẹn. Ẹlòmíì wọ depression tó wọ madness, tó wọ madness lọ síbẹ̀, tó jẹ́ pé kò get ara ẹ̀ mọ́. Capability oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, but one thing ni pé kó tó di pé ó worse bẹ́ẹ̀ yẹn, ó ti ṣẹlẹ̀ sí mi náà rí. When I lost my first wife, ó ti ṣẹlẹ̀ sí mi rí. So tẹnu mi bá ń dùn báyìí tí mò ń ròyìn, ẹ mọ̀ pé èmi náà ti pass through nǹkan báyìí rí ni. So when the lady was telling me, mo wò ó wípé kí ló tí pass through. Tá bá dẹ̀ rí àwọn tó jẹ́ widow tàbí widower náà, wọ́n á sọ tójú wọn rí. Oríṣiríṣi nǹkan ló lè fa depression, but most of the time, àwọn tá a máa ń rí tó máa ń fa depression ni bóyá kò sówó lọ́wọ́ èèyàn, ó ti jáde school, kò ríṣẹ́, ọ ẹni yẹn kò rọ́nà tètè rọ́nà gbégbà. Thank you, Adéyẹmí Gold, keep up the good work. Èèyàn kan send message sí mi, ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ẹ̀yin tẹ̀ wá lórí line tájọ́ ń ṣe program mi, mi ò ní lè máa ka message níbí kí n dẹ̀ tún máa sọ̀rọ̀, ó máa shift focus mi. Just send your message. Tó bá jẹ́ pé ẹ fẹ́ share experience yín ni, send it to me so that I can share it with our people. But tó bá jẹ́ wípé ẹ fẹ́ share experience, ẹ fẹ́ bá mi sọ personally, please just postpone it till later. What caused depression? Ah, kò gbọ́dọ̀ sálọ. Loss of kíni yẹn náà? Lose is a major factor in triggering depression. Ẹ ṣe pé wọlé bàbá Adékúnlé Rosulu, mi ò mọ̀ bóyá ọkùnrin ní àbóbìnrin. Childbirth follow stress which can follow after childbirth for women, change of location or even achievement of success. Even achievement of success, I love that. Even achievement of success máa ń fa depression, because a ti rí àwọn tó jẹ́ wípé àwọn olórin, wọ́n fẹ́ lówó, wọ́n fẹ́ belong, wọ́n fẹ́ ṣe, but at the end of the day, nígbà tó yẹn dé tán, wọ́n go into ká máa ṣe drug, and before you know it, ìyẹn ni wọ́n fi ń keep up momentum, wọ́n fi ń keep up momentum. Before you know it, wọ́n wọ depression. Like I said earlier, tí Adékúnlé Rosulu yẹn náà, tí bàbá wa bí mo bóyá ọkùnrin àbóbìnrin táwọn náà gbèsè lẹ́yìn sí, anything ló lè trigger depression. But wọ́n ṣe lo English trigger yẹn, mo rí pé he or she knows more about what we're talking about. But ṣe rí àwa tí a mọ̀ signs, ẹ jẹ́ ká máa kọ́ra wa. Tí nǹkan bá ti ń rùn sí ẹ, àbí bóyá pé wọ́n ń bá ẹ sọ̀rọ̀, wọ́n bí ẹ láwọn question kọ̀ọ̀kan, inú tètè ń bí ẹ ní simple questions tó kàn bí ẹ. For example, bóyá o délé, o bí ọkọ ẹ wípé à pé àbòbíyàwó ẹ wípé ṣé àwọn ọmọdé ti wá jẹun ìnú tó rí tóun jẹun lọ́wọ́, tó wá bí pé àṣà àwọn ọmọ ti jẹun, tó ní à wo ẹ̀ẹ́dẹ̀mí òun bóyá ti jẹun o, kémi ti wò ó tó ti ẹ̀ ń ṣe mí sìn, kó ti tètè ya mọ̀ wípé tó bá ń kanra jù, ìkẹ́ náà bá ń kanra jù ńgbà míì, tó dẹ̀ ń di lémọ́ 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 lémọ́, nǹkan kan ló máa ń ṣe. Kò dẹ̀ sí depression tí ò ní root, tí ò wà traceable sí tó fà á. Depression is actually happening when there is overthinking. Ah, tí mo fẹ́ gbẹnu lílẹ̀ sọ, ìyá wa Caroline Akínúwèsì, overthinking, ẹ ṣe ẹ fún mi ní one point. Overthinking, ṣẹ́tẹ̀rẹ́ mi, mo overthink ju, máa ń think ju Ọlọ́run lọ, ntọ́lọ́run fẹ́ ṣe fún mi, máa ń think ju bẹ́ẹ̀ lọ, máa ń ti think success sílẹ̀. Ìgbà míì mo máa ń think failure sílẹ̀. Kí nìyẹn ò dáa. Depression máa ń setting because tó bá ti overthink, at the end of the day, kí ni tó wá fẹ́ ṣe yẹn, bóyá ọkàn lọ tasẹ̀ àgẹ̀rẹ̀ àbí kò bọ́ sí bó ṣe rò ó, èèyàn lè wọ depression. Tàbí bóyá ìwọ tó ti rò wípé yes, ó fẹ́ ta bàbá Ìjẹ̀bú, gbogbo owó tó kù láyé lọ́run kò kàn kó sórí bàbá Ìjẹ̀bú, kó ti wá máa ronú pé ah, tí nọ́mbà yẹn bá jáde, mo máa jẹ, mo máa ṣe. At the end of the day, kó má jẹ, èèyàn á wọ depression, kò sẹ́ni tó lè dá dúró. Losing hope, yes, that strong point ni. Ṣé òun ṣe inú ìwé lẹ ti ń kà á fún mi? Torí èmi mi ò, yeah, a lè fi inú ìwé ṣe example, but mo fẹ́ kí oníkálukú ká sọ bó ṣe ń ṣẹlẹ̀ nínú ìdílé, ká lè máa rí pé hey, tá bá ti kó kẹ́fírí ẹ̀ báyìí, ká ti mọ̀ wípé ah, depression ni kìíní, depression lẹ́ni ìfẹ́ wẹ̀, jẹ́ ká tètè help ẹ̀. Tẹ́ bá ti rí ẹni tó jẹ́ wípé ó ń fi drug tàbí ó ń fi ọtí mímu tó fi ń cover up fún deficiency, fún bóyá nǹkan kan tó ń ṣe, tó yẹ pé tó bá ti ṣẹlẹ̀, á kàn lọ mọtí ni, bóyá nǹkan kan ló máa ń ṣe, bóyá ó máa ń ní pain kan ni, àbó máa ń ṣe tó ti ń mu ọtí tó ṣàfẹ́ fi overcome kíní yẹn. Kò sí wàásù tẹ́ lè ṣe fún tó máa fọtí lẹ̀ o. Kó jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, kó jẹ́ kìrìsìtẹ́nì, tó bá ti jẹ́ pé inú kíní yẹn ló máa ń sá pamọ́ sí, tí kíní yẹn bá ti dé báyìí, ibẹ̀ ló máa sá pamọ́ sí, ó máa wọ, ó ti ń wọ depression lọ. Losing hope, losing someone, yes, so special, yeah, ìyẹn ló ṣẹlẹ̀ sí mi rí. Hatred, yeah, marriage instability, yeah, incurable disease. In fact, gbogbo program lẹ ti sọ tán lè kò ní ìdí pé mo tún sọ kìíní mọ́. Many people with depression also suffer from other problems such as substance abuse, anxiety. Anxiety yẹn ló tiẹ̀ pọ̀ jù, anxiety ló pọ̀ jù. Ìdí n tó dẹ̀ wá tún máa ń fà á, àmì n tó tún wá máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn ni wípé different things ló wá máa jẹyọ. Ẹ̀rẹ́ lomi á kàn di pé bóyá high blood pressure, hypertension, á máa develop so many things because ṣẹ́rí system yẹn ti dàrú. Òyìnbó dẹ̀ sọ, àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ fún wa wípé téèyàn bá wà happy, ó ní nǹkan kan téèyàn máa ń secrete. Yes, disorder, PSTD, ẹ ṣe stress, ẹlòmíì máa ní tremor, oríṣiríṣi nǹkan ló máa ń ti ara ẹ̀ jẹyọ, tó yẹ pé ẹlòmíì á máa wá oògùn bílẹ̀ àbó oògùn òyìnbó sí tí ò ní lè kọ ọ̀sẹ̀, tó jẹ́ pé ní kó kàn wà rehabilitated, bóyá ẹlòmíì bóyá kó kàn pààrọ̀ environment ló máa jẹ́ kó kúrò nínú depression yẹn. Ẹlòmíì bóyá kó kàn máa gbọ́ music ló máa jẹ́ kó kúrò nínú depression yẹn. Lack of good job, yes, or family issue, oríṣiríṣi problems ló máa ń fa depression. Mo wá like tí a sọ lẹ́ẹ̀kan, wọ́n ní away from problems, téèyàn bá tún ní success tí ó anticipate fún, tó tí success dé lójijì, ó lè wọ depression o. Yes, téèyàn bá tún ní owó jù, ó lè wọ depression, especially tó bá ń overthink, tó ń ronú tọ̀lálẹ̀. Ẹ̀yin tẹ́ máa ń overthink, mo wà lára yín, especially ẹ̀yin ọmọ October, ẹ̀yin ọmọ Libra, ẹ̀yin Libra, ẹ máa ń overthink, ẹ máa ń overthink, overthinking, ẹ ti máa rò ó lẹ̀ ní tí ò ṣẹlẹ̀. Tẹ́lómi bá ní ẹ̀fọ́rí kékeré kan báyìí àbí nǹkan kékeré kan rọra wú sí lára báyìí, a ti lọ sórí íńtánẹ́ẹ̀tì, a ti Google, a ti wo oríṣi. Mi ò ní kẹ́ má ṣe research, but nígbà tó bá ṣe research tán báyìí, wá máa overthink pé àbóyá kìíní yẹn ló ń ṣe ẹ́. Or kó máa wo tẹlifíṣàn, tó bá rí ẹni tí nǹkan kan ṣe lẹ́sẹ̀ tán ní bóyá ẹsẹ̀ nǹkan kan kan níbi eegun ẹsẹ̀, bóyá ó ní kinní kan, bóyá ó ní cancer nínú egungun, túwọ náà bá ti fi bóyá nǹkan kan kan ra ṣe é lẹ́sẹ̀, wà á ti ronú lọ síbẹ̀ pé ah, tiẹ̀ bá ẹ o, ayé ẹ ṣe kinní kan o. Ara àwọn nǹkan tó máa ń jẹ́ kéèyàn wọ depression yìí, especially tá a bá rí èèyàn tó jẹ́ pé kò ń báyàn discuss ọ̀rọ̀ ẹ̀, tó jẹ́ pé ó máa ń gbé kinní yẹn síkùn ni, òun náà ló máa dàrò, òun ló máa gbé síkùn, òun ló máa wá ojútùú sí àdìẹ tí ò rí èèyàn kankan tó lè confide nínú ẹ̀, ó máa ń ṣòro gan, ó máa ń ṣòro. Then ọ̀pọ̀lọpọ̀ náà ni ò ráyè pé ó kàn dàbí ọ̀rọ̀ Èkó, Èkó, Èkó ò gbàgbẹ̀rẹ̀, Èkó, orúkọ Èkó gangan nìyẹn, Èkó ò gbàgbẹ̀rẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, kò sẹ́ni tó rán ẹ, Ọlọ́run ló yọ làǹdẹ̀ ẹ̀kan gbogbo ṣe rìn lọ tó lóun fẹ́ lọ kó sómi. Ọ̀pọ̀lọpọ̀ náà ló dẹ̀ sí ń yín mú pé kí ló ṣe kìíní kan. Ọ̀pọ̀lọpọ̀ náà là ń rí nínú àwọn lórí ayélujára tó máa ná wà létí bridge, wọ́n fẹ́ kó, wọ́n fẹ́ jura wọn sí kínní. Ẹlòmíà tó máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé tó bá fẹ́ bọ́ sódò, kò yẹ kó dúró kí olùrànlọ́wọ́ tó máa help ẹ wà, àbí kó máa fi kámẹ́rà pé kò yẹ kó dúró. No, òun náà need help. Gbogbo ẹni tó ń pokùnso kọ́ ló fẹ́ pokùnso. Ẹni tó ń pokùnso náà, òun náà máa pray pé nfa kó nǹkan tiẹ̀ rí èèyàn kan tó máa help òun, bóyá ìyẹn ló máa fi mọ̀ wípé Ọlọ́run ṣì wà, bóyá ló máa fi mọ̀ pé Ọlọ́run wà. Ó dàbí story kan táwọn bàbá wa máa ń sọ fún wa nígbà kan wípé èèyàn kan wà pé kò ní bàtà, ó lọ sínú igbó, fẹ́ lọ pokùnso. Ibi tó ti ń prepare láti pokùnso, bẹ́ẹ̀ lèèyàn kan rìn kọjá tó jẹ́ wípé kò lẹ́sẹ̀. Wọ́n wá ta ní olóbó wípé wẹ́n tó ń lọ yẹn pé kò lẹ́sẹ̀. Ó wá yọ okùn ní ọrùn ara ẹ̀ pé ẹ́ kó ń ya máa lọlé, kó lọ dúpẹ́. Torí ẹ̀ ni mo ṣe like Yorùbá, ni mo ṣe like àṣà wa. Torí Yorùbá, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, kó jẹ́ láburú, Yorùbá mọ́mọ́ ṣe máa bẹ́ ẹ pẹ̀tù, wọ́n ṣe máa bomi tútù sí ẹ lọ́kàn tó máa ní àmúwọ́ Ọlọ́run ni. Ó tiẹ̀ ní nǹkan kan tá a máa ń sọ, tá a máa ní alápá dúpẹ́, Alápàdúpẹ́ lọ́lọ́run kìíní kan. So Yorùbá ẹ̀ ó jẹ́ máa dúpẹ́ tiẹ̀, wọ́n tún wá fi nǹkan kan ṣe àkàwé fún ẹ. So Nigerians ò ń sábà wọ depression, torí ẹ̀ ni wọ́n ṣe sọ pé we are the happiest people on earth. But àwọn èèyàn tí ń wọ depression Nigerians yìí o, náírà tí ò sí gan àbí náírà tí ò ní value, ó jẹ́ káwọn èèyàn wọ depression. Kò sí iye tó fi ránṣẹ́ sáwọn tiẹ̀ ń lé láàárín ọ̀sẹ̀ 2, á dàbí ẹni pé wọ́n sanwó nù ni. Constantly failed in all round, particularly in exams by STDS. Òyìnbó yín ti ń pọ̀ jù, òyìnbó yín ti ń pọ̀ jù. Ẹ má sọ òyìnbó, sọ òyìnbó lèmi ń sọ ni. Òyìnbó yín ti ń pọ̀ jù, ẹ fẹ́ yí mi lórí ni. Ẹ ṣe, I appreciate. Ẹ bá mi pín program yìí o, because àmọ́ èèyàn kan tó kàn máa wò, tó kàn máa wá dẹ́ṣẹ́ ara wa táwọn wá sórí internet, lórí especially blue app yìí tó ń pè ní Facebook. À á sọ̀rọ̀ ẹ̀sìn, à á sọ ọ̀rọ̀ family. Ẹ tẹ bá dọ́dọ̀ àwọn kan wá sọ̀rọ̀ kí n bẹ́ dọ́dọ̀ Yínká TNT, á sọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ dọ́dọ̀ Princess, á gbà yín níyànjú. Ṣẹ́ra àwọn kìíní yẹn náà, wọ́n help wa láti fi ṣe kíni, láti fi kúrò nínú depression. Depression pọ̀ o. Ṣé tiẹ̀ wá rà àwọn òyìnbó yìí, àwọn náà máa ń wọ depression jù. Kẹ́ tó wí, kẹ́ tó fọ̀, wọ́n ti wọ depression tiwọn nìyẹn. Ṣáwa tá a sì máa ní wípé kò sówó lọ́wọ́ wa, a sì ìyanu lè ṣẹlẹ̀. Bá a ṣe máa ń sọ nìyẹn. Òyìnbó ò believe nínú miracle, kò believe nínú pé èèyàn kan ìyanu kan á ṣẹlẹ̀, àbọ́lọ̀ nǹkan ló ń to àwọn nǹkan kan. Ó believe pé òun lòun fagbára òun tó system ni, pé tó bá dẹ̀ ti fail, òun fail nìyẹn. Òun ò dẹ̀ yẹ lẹ́ni tó ń celebrate. Nǹkan kéékèèké náà ló máa ń mú káwọn olórí wọn tó bá fail ní government, wọ́n máa resign. Olórí mélòó lẹ rí ní Nàìjíríà tó resign? Because olórí wọn bí lè wọ depression pé ah, òun dẹ̀ fail àwọn èèyàn òun, tóun ti dánnu kóun tó wọlé. Àwọn politicians wọn, wọ́n máa ń wọ depression ṣeré ni. Ẹlòmíì tó bá kówó jẹ, tó bá mú báyìí fúnra rẹ̀, ó ti wọ depression ọkàn tiẹ̀ tó bẹ̀rẹ̀ pé kínní. Bẹ̀tẹ̀ àwọn èèyàn wa Nàìjíríà, ọkàn wa le. Tí bá ṣe wípé ó ti wá le kókókókókó bí ojú ẹja, in fact ó le jojú ẹja lọ. Ojú ẹja kókókókó tá ló le tẹ́lẹ̀ kò le tó. Ọ̀rọ̀ Nàìjíríà ò le tó ojú ẹja mọ́ nsìn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a wà sensitive ní environment wa. Mo fẹ́ parí ọ̀rọ̀ yìí sí lórí on this note. Ẹ jẹ́ ká wà sensitive. Gbogbo òyìnbó tá a bá sọ, gbogbo medical issues anybody ò bá ní, please enjoy your life while it lasts. Kò sẹ́ni tó máa last forever o. Ṣó rẹ̀ tí ò láìsàn ẹ́, ó lè wọnú mọ́tò ń sìn, kó jẹ́ wípé accident ló máa gbẹ̀mí ẹ̀. So ìwọ tó kàn láìsàn, tó tí wọ́n gan ti wá ń dá ọjọ́ kúlẹ̀ fúnra ẹ̀, tí wọ́n gan ti para ẹ̀ already, àti nípa èrò ẹ̀ àti nípa n tó ń sọ jáde. N ta bá dẹ̀rò ló máa ń translate di n ta bá ń sọ lẹ́nu. Èrò gangan, inú èrò ni depression ti máa ń wá. Ẹlòmíì ti para ẹ̀, ó ti para ẹ̀. Jẹ́ ń sọ àṣírí kan fún ẹ. Sórí cancer, gbogbo èèyàn kan ló ń kúkú cancer. Yes, gbogbo èèyàn kọ́ o. Nígbà tí wọ́n bá tiẹ̀ wá lò ní, God forbid, àbí wọ́n lò ní nǹkan kan tí wọ́n gan ti wá para ẹ̀ tán, ó ti para ẹ̀ lẹ̀, ó ti para gbogbo Google, gbogbo tó ń rí Google àtún wá máa gbé oríṣiríṣi story wá fún ẹ, tá máa jẹ mọ́ tó ń ṣe ẹ́. Ìwọ náà ti wá ronú, wá máa dá ronú, wá máa rúpọ́ lọ́hùn ò kíá fún ẹ, ṣé wọ́n nìkan ní kinní kan kinní kan, táwọn kan dẹ̀ fèsì ẹ̀ wípé láyé. So n tó ń ṣe ẹ́ yẹn, gbogbo èèyàn kan ló ń kúkú ẹ̀ o. Àwọn tó yẹ ń yé, ó depend lórí ìhà tó bá kọ sí. Bẹ́ẹ̀ náà níbi tó ti ń fail yẹn, bóyá exam kan ni wọ́n ń ṣe ṣe ṣe. Mo ti rí èèyàn kan tó ń ṣe IELTS exam tó ti ṣe ṣáá, tó jẹ́ wípé gbogbo qualification àti wọ̀ lóyìnbó àti wọ Canada ló ní, but IELTS yẹn ni ò rí ṣe, ó ti wọ depression already. Mo ṣẹ̀ wá bá sọ̀rọ̀ wípé wá fi IELTS sílẹ̀, fi Canada lẹ̀, fèsì ayé ẹ. Tó bá tásìkò àti su ìdí àlà, Ireland ló wà ń sìn. Aṣọ náà ò kọ́ Canada mọ́ ni. Ireland ló wà tó dẹ̀ ti fẹ́ para ẹ̀ lórí Canada ní o, Canada ní o, òun láti lọ Canada. Bẹ́ẹ̀ náà làwọn kan tọ́wọ́n bá ti dé US, wọn ti dé ìlú òyìnbó, tó dẹ̀ mọ̀ bóyá Ọlọ́run kọ US mọ́ ẹ àbí kò kọ mọ́ ẹ. Má para ẹ̀. Ọ̀rọ̀ báyìí náà la máa bára wa sọ. Àti sọ tó ń fa depression, kí ni a lè ṣe tá a lè fi kúrò nínú ẹ̀? First of all, kọ́kọ́ recognize pé o ní. Tó bá ti ń déjú mọ́lé, bóyá ariwo kékeré kọ́kọ́ ṣẹlẹ̀ tí inú ti bí ẹ, tó ti ń ariwo kékeré lára ń dẹ, tó ti ń kanra gan, tó ti ń ṣe, check yourself, you need help. Àwọn tó bá mọ̀ pé o lè rí help gbà lọ́dọ̀ wọn, tó bá mọ̀ pé o lè ṣe tó lè máa fi rí help in just engage in an activity tó máa gba time yẹn. Ṣẹ́rẹ́ lómi kó dá wà báyìí nìkan nìṣòro ẹ̀. Tó bá ti dá wà báyìí, kò sí àti ro igba. Tó bá ti mọ̀ bẹ́ẹ̀, má dá wà mọ́. Àwọn olórí wa ti àwọn ò ní shame, àwọn ò wọ depression, wọn ò wọ depression. So depression real o, and it's a serious problem. Let us help ourselves. Let us talk about it. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé ó need help náà, talk out, speak out. Àwọn tó máa help ẹ wà. Owó nìkan kọ́ ní ọ̀rọ̀ depression. Wọ́n ti ẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà pẹ̀lú experience tẹ́lòmíì ti rí. Okay, for example, bóyá èèyàn kan tó jẹ́ widower tó ṣẹ̀ lose ìyàwó ẹ̀ ló ti ń wọ depression. You can talk to somebody like èèyàn kan tó ti lose ìyàwó ẹ̀ rí, tó ti get out of it. You can talk to somebody like that. Á ṣàlàyé fún ẹ, inú tiẹ̀ náà á dùn pé ẹ̀ tẹ́ eléyìí fi lè rọ́nà àbáyọ, ìwọ náà rọ́nà àbáyọ. Tó bá jẹ́ pé gbèsè níwọ náà jẹ tí palm play ń lé ẹ kiri, tàbáwọn tó ju palm play lọ ló ń lé ẹ kiri. Gbogbo àwọn olówó mi tẹ̀ rí yẹn, ìmí oògùn náà fi ń gbé, wọ́n ti wọ depression torí orí gbèsè náà ń live lé lórí. Tẹ̀rù pé ó ní millions, tẹ̀rù bí Dangote ṣe lówó tó ló ṣe jẹ gbèsè tó. Gbogbo owó ẹ̀ tán sọ fún pé richest man, bó ṣe lówó tó ló ṣe jẹ gbèsè tó. Béèyàn bá dẹ̀ ṣe lọ sókè tó, tó bá ṣubú, bó ṣe máa fọ́nká, ó máa lágbára ju ẹni tó súnmọ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ó máa lágbára. Ẹni tó wà ní orí step lásán tó ṣubú, ẹ á lè gbọ́ gbé o, wọ́n ní wọ́n ń gbọ́ gbéra. Ṣùgbọ́n ẹni tó wà ní five story building tó bá ré bọ́, ẹ máa gbọ́ gbọ́. So béèyàn bá ṣe ga tó ní ṣubú ẹ ṣe máa ní agbára sí. Bí Dangote ṣẹ̀dẹ̀ wá rí, bí Dangote ṣe ní business tó pọ̀ tó yẹn, iye tó máa ná expenses ẹ̀ tó máa fi maintain business ẹ̀, ó pọ̀ ju èmi tí mo ní ṣọ́ọ̀bù tó ti ń ṣe POS, tó jẹ́ pé ẹnu kí n kàn débẹ̀ níparí oṣù kí n san owó ná, kí n dẹ̀ máa recharge kiri mi. Iye tí expenses tí mo ní tí máa fi service business mi kò lè tó ilé tí Dangote. Tí Dangote bá san owó ná lásán ní refinery ẹ̀, ká ló ń san owó ná ni, ẹ mọ iye owó ná tó máa san. So tá a bá ń wo àwọn olówó yẹn náà lókè, ẹ jẹ́ ká máa rántí wípé some of them, debt náà fi ń service. Àwọn aráàlú òyìnbó, ó lè yé, ó máa yé wa dáadáa. Tàbá aráàlú òyìnbó tó ń gbọ́ mi, debt, credit card lówó wa. Credit card, tẹ́ bá ti wà credit worthy, ó ti tán. Tó lọ sí báǹkì tó lè béèrè loan tán dẹ̀ máa fún ẹ, ó ti tán. Treatment of depression, ẹ ṣe behavioral therapy, medications and psychotherapy. Therapy náà ni ara therapy tá a dẹ̀ ń sọ yìí náà ni pé sórí tí stage depression tiẹ̀ tí ò bá ti pọ̀, tètè súnmọ́ àwọn ará àdúgbò ẹ, àwọn tó mọ̀ pé ó jọ̀rẹ́ ẹ, tó lè tètè help ẹ out of it. Tó bá ti ń dọ̀rọ̀ medication, wo ṣégobe ni o. Tó bá ti ń dọ̀rọ̀ pé èèyàn owó oògùn psychiatric, oògùn àwọn oní àrùn ọpọlọ, sometimes náà fi ń gbo depression o, ẹ má bínú o. So tètè béèrè fún help. Tọ́rọ̀ ẹ bá ti ń tà sí, tó rántí nǹkan mọ́, tó ti ń go into disarray, tètè béèrè fún help. Rejuvenation wà. Then àwọn natural things kan tó lè máa lò náà, máa lá oyin, then omi inú àgbọn, drink it. Omi tó wà nú àgbọn, drink it. Gbogbo àwọn kìíní ló máa ń excite, kì í ṣe pé bóyá idán, wọ́n máa ń excite àwọn hormones wa, so that tí hormones tó ń drop, tó àwọn hormones tó jẹ́ pé téèyàn bá ti wà happy, tó bá rí nǹkan excited. Then àwọn kan tó sọ wípé ìbálòpọ̀ dáadáa, tó bá ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ àtọkọ ẹ̀ dáadáa, ó tún máa excite body, ó máa excite system èèyàn. So try read books about it. Ara tó tún máa ń yọ̀yàn kúrò nínú depression yẹn, read books, do things. Irú èmi ń sìn yìí, bí mo ṣe wà yìí, máa ń ronú o, máa ń ronú gan, but máa ń adapt ìrònú mi sí ronú dáadáa. Mo lè ronú pé máa rówó bí mo ṣe ń lọ, bí mo ṣe ń lọ, mo lè ronú bóyá mo fẹ́ jáde ńsìn, máa ronú journey mi bẹ́ẹ̀ kí n dẹ̀ máa lọ, kí n mú mọ̀ pé mi ò ní rówó yẹn he, ṣùgbọ́n mo kàn fẹ́ fi excite ara mi pé ah, tí n bá rí 10 million bí mo ṣe ń lọ yìí, màá kọ́kọ́, kí ni mo lè kọ́kọ́ ṣìná? Bí mo ṣe máa dàrò náà nìyẹn. Ah, màá kọ́kọ́ yọ 10%, máa lọ sàn dá mẹ́wàá, màá wá àwọn tí ò ní, màá múnú wọn dùn. Mo rá àwọn kan tó jẹ́ wípé kò sí bọ́n ṣe lówó tó, tó wọn bá ti fún yàn, wọn ti wà happy. So tó ń bá ń ṣe tó máa jẹ́ kó wà happy ní kó ṣe. Ẹlòmíì kó kàn lọ sétí odò, kó kàn lọ gbàtẹ́gùn, ó ti tó, ó ti tó, kó kàn lọ gbàtẹ́gùn. Ẹlòmíì bóyá kó máa gbọ́ music, ó ti tó. Mo ti rí èèyàn kan tó sick rí tó ní kán ṣáà play Pàṣọ fóun. Ẹkùn ti gbọ́n yẹn rí. Ó sick gan, in fact ó ti wọ coma. Ó dẹ̀ sọ kó tó wọ coma, ó ní tóun bá wọ coma pẹ̀lú bó ṣe ń lọ yìí o, kán play Pàṣọ létí òun. Kò ní kán play prayer point o, kò ní kán máa play Bàbá Adébóyè o, ó ní kán máa play Pàṣọ. Ṣé ẹ mọ Pàṣọ tó ń kọ fújì? Ẹ tó ní ẹ oríwo ní Pàṣọ tí ẹ kọ tó kọ, èmi náà láì Pàṣọ gan ni, mo láì Pàṣọ gan. Ah, tó kọ ẹ lórí ọ̀lẹ́ wọn ṣe kánífà, àmì kánífà tán ti ṣe ó gbá ti Pàṣọ gan. Tẹ bá ń gbọ́ nípa kánífà nìbàdàn, Western Chicago wọ́n yọ pàṣẹ Western Chicago wọ́n yọ pàṣẹ. Oníkòǹtà máa ti gbọ́ ká tó bá ti ń gbọ́, ó lóun á padà, ó dẹ̀ padà. Pàṣẹ gan ò mọ̀ pé àṣẹ wọn ń fi orin òun ṣe therapy. Torí ẹ̀ la ṣe máa ń sọ gbogbo ẹ̀yin tẹ́ kàn gbélé ayé, tẹ́ múlé ayé lé kókókókó, wọn lè bá ẹ ṣeré torí pé o jẹ́ àáfà, wọn lè bá ẹ ṣeré torí pé o jẹ́ kìrìsìtẹ́nì àmì o jẹ́ pásítọ̀, wọn lè bá ẹ ṣeré. Ó ti mọ́ ẹ lára ṣàṣàṣàṣàṣà tó ń pè respect, respect, respect tó ń fún ẹ yẹn, gbogbo èèyàn náà ààbò wá sọ di serious matter. Ẹlòmíì ní ilé iṣẹ́, ọ̀gá ló jẹ́, ò lè bá àwọn òṣìṣẹ́ ṣeré kọ́ máa ba ẹ̀rín ẹ fín. Ṣé òun bá wọn ṣeré ní omi ìpò ń fira ẹ wọ́lẹ̀ ni? No, no, yẹn gan ìgbà míì wọ́n máa jẹ́ káwọn òṣìṣẹ́ kan kára wọn yá láti ṣiṣẹ́. Incentives, moral incentives ló ń pè é. Ẹ jẹ́ ká máa fúnra wa ní moral, báwọn sójà ṣe máa ń sọ nìyẹn, àwọn àmì àní àá máa fún ẹ ní moral. Ẹ bá mi pín program yìí, ẹ má jẹ́ kí program yìí mi wọ depression. Ẹ bá mi pín program, ó lè help èèyàn kan ọ̀ méjì. So ní àkótán ara, àbáyé máa ń sọ nìyẹn, lákòótán ara, mo ráwọn kan tó jẹ́ wípé wọ́n ti kími kími, wọ́n ti gẹ̀mí gẹ̀mí. Àwọn láì mo ṣe máa ń ṣe program, àwọn ṣe a máa ti ṣe tó 1 hour ń sìn, gbogbo 1 hour yẹn tó yẹ kó fi rorò kúrò. Ṣé mo pé inú èrò lẹ́lòmíì tó fẹ́ pààyàn náà, inú èrò náà ti ń rò, inú èrò ni gbogbo àwọn ọmọ òyìnbó tẹ́rí tó ń shoot kiri yẹn, wọ́n wọ depression ni, wọ́n wọ depression. Tẹ́lómi kan máa ní òun like kó máa rẹ́jẹ̀, òun like kó máa pààyàn. Yes, mo ti rọ́mọ obìnrin ọmọ òyìnbó kan rí tán bí wípé, "What do you like to become when you grow?" Ó lóun fẹ́ become kó máa pààyàn. Ah, wọ́n yà tètè ya bẹ̀rẹ̀ sí ṣe therapy fún ẹ, wọ́n yà tètè change focus ẹ̀. Tó bá grow, fẹ́ pààyàn, n tó dẹ̀ fẹ́ ṣe ló sọ yẹn. Wọ́n ní don't use sex as a mode elevator too much through. Yeah, no, téèyàn bá tún ti no, téèyàn bá tún ti lò jù, ó máa ń even kéèyàn mú mi jù, téèyàn bá mú mi jù, ó máa bọ́ sódì. So one of those things ni mi ò ní kó máa lo as a kìíní, but I understand you. Thank you so much. I love your contribution. Adékúnlé Rosulu, ṣọkùnrin ní àbóbìnrin? Torí flag Oòduà ni mò ń wò yìí, Yorùbá, Yorùbá nation. Mi ò mọ̀ bóyá ọkùnrin ní. You have done so much in your contribution to this program today. Wọ́n ní tẹ́ bá tún ní ìbálòpọ̀ jù, wọ́n ní ó lè fa stroke, ó lè fa, okay, ń ṣe stroke iná sọ. Wọ́n ní one instead of don't use sex as a model elevator too much, though sexual activity can help. Stroking, hugs, massage, okay, outdoor activities, cinemas or meals with friends. Kéèyàn jáde lọ, ẹ ṣeré, ẹ tiẹ̀ ṣe nǹkan kan tó máa múnú yín dùn. A mọ̀ pé lára tó bá wọ àràǹdí tó ń báyàn nínú jẹ́ ló pọ̀ jù. Wàá wo owó ilé tó fẹ́ san, wàá wo kíní ẹ, especially tó bá tún wá jẹ́ obìnrin tó wà abusive ló fẹ́ láya. Ọkùnrin mẹ́ta, ọkùnrin mẹ́sàn-án ní, kì í ṣe mẹ́ta. Adékúnlé Rosulu, God bless you, sir. I appreciate you. So ìwọ ló máa encourage ara ìwọ̀n bá táwa bá lè ṣe, a máa ṣe sóde ráwà yìí náà, especially nílùú òyìnbó. Ó dùn sórí environment, ó jẹ́ èèyàn lè wọ depression easily, èèyàn lè wọ depression. Ṣe mọ̀ pé ní kíní tẹ̀ ń wò yẹn, winter tẹ̀ ń wò yẹn, ṣe mọ̀ pé àwọn òyìnbó máa ń sá fún winter? Kò ń ṣe torí òtútù o, because of depression. Winter weather máa ń jẹ́ kó wọ depression because everything will just look gloom, bí ìgbà tó wà ní darkness. Hello, caller. Hello ma, ṣé ẹ ń gbọ́ mi? Ah, ó dà pé network yẹn já wá ni o. So ẹ̀yàn mi, winter, ẹ lọ wádìí winter pé kí ni, ṣé winter can cause depression? Tá a bá wo program yìí tán, ẹ kàn lọ bá mi Google ẹ, can winter cause depression? Kẹ́ ẹ járọ̀ mi. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń bá mi like, tẹ́ dẹ̀ ń love, ẹ jẹ́ káwọn èèyàn náà reciprocate. Ẹ bá mi love, kẹ́ dẹ̀ bá mi share ẹ̀. Ń tèmi fẹ́ nìyẹn tí mi ò fi ní wọ depression lórí ètò yìí. Ẹ bá mi share ẹ, ẹ bá mi share program yìí because mo fẹ́ kó délé kó dóko. Most of these things, wọn ò ní sọ̀rọ̀ depression fún yín ní church. Tẹ́ bá dé church, wọ́n á ní demon ni. Tẹ́ bá dé mọ́ṣáláṣí, nínú kan ṣe kinní fún yín àbí kan fún yín ní nǹkan kan tẹ́ máa lọ máa kà, tẹ́ máa máa fàtẹ̀sí bí ìyẹn dẹ̀kọ́ ló máa wo depression. Depression is a mental disorder ni. Ṣó ti yé yín? Tó ní ṣe pẹ̀lú mind, tó ní ṣe pẹ̀lú brain, tó ní ṣe pẹ̀lú environment. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, winter ó ń fa, tẹ́ bá rí wọ́n sìn yìí nínú summer. Mo ní bàbá kan tó máa ń gba abí kọjá nínú summer, kò ń wọ nǹkan kan, á kàn wọ.
boxer kékeré, boxer tó dẹ̀ máa tó máa wọ̀ náà rẹ̀, àwọn boxer tó máa ń fẹ̀ nsàlẹ̀ yẹn ni, tó jẹ́ pé gbogbo langbalangba ẹ̀ báyìí ó máa máa fò sókè ni. Bàbá yóò dẹ̀rùn, ó ti dàgbà, ó ti rí ilé ayé, ó ti rókun, ó ti rọ́ṣà. Nínú summer báyìí abọ́ra lẹ̀ ni, because some of them nínú winter yẹn máa ń jẹ́ kí gbogbo environment kó dàbí ẹni wípé there is a shadow of nǹkan kan tó jẹ́ wípé bí ìgbà tí òkùnkùn bá ṣùgbò, wọn kì í like ẹ̀. Ṣùgbọ́n àwa láwọn èmi tí mi ò rí winter rí ní Nàìjíríà, winter ni mo like jù. Ẹ ṣé ẹ̀yin tẹ́ ń bá mi share ẹ̀. Olúwa rántí mi, Olúwa rántí ẹ̀yin náà. Thank you so much. Winter ni mo like jù ń tèmi. So bẹ́ẹ̀ tó yìnbó, in fact, torí ẹ̀ náà ṣe like Africa, oòrùn yẹn, ọ̀dọ̀ oòrùn yẹn náà wọ́n máa ń sá fún wọn torí wọn ní melanin ní kíní wọn n táwọn fi sọ̀rọ̀ wá pọ̀ gan. So imagine irú story tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, tí lady yẹn fẹ́ lọ para ẹ̀, ó lóun fẹ́ lọ para òun lọ́jọ́ yẹn ni o, kì í ṣe pé ó ń rò ó pápápápá pápápá ìyẹn horn tó ń tẹ̀ lójú títì nígbà tẹ́mi ń jó yẹn, horn yẹn ló kàn wò pé ah ah, bọ̀bọ̀ tí everybody kàn bí ìgbà tó fún mi ní standing ovation. Ẹ mọ̀ nígbà tí olórin bá play tó ṣe show tó wá ti ṣe táwọn àtẹ́wọ́ ti lọ tó wá fún ní standing ovation, bó ṣe fi horn yẹn fún mi standing ovation lọ́jọ́ yẹn nìyẹn. Lẹ́nu pé mo kàn ń ṣiṣẹ́ lórí, mo wà lórí truck, àwọn mọ́tò tó dẹ̀ ń lọ, wọ́n dẹ̀ rí mi tí mò ń jó, wọ́n dẹ̀ rí mi tí mò ń jó. Ìkànnù wọn ní òun play music nínú mọ́tò tóun, ijó mi bá music òun lọ. Àwọn yòókù tó wà lẹ́yìn ẹ̀ tó ń tẹ horn, ṣé mo pé normally ó yẹ kó máa tẹ horn pé kúrò lójú ọ̀nà, wọ́n ń tẹ horn, wọ́n fi ń ṣeré pápápápá. Ká ní mo mọ̀ ní, ká ní fóònù mi mo tètè rántí pé mo lè fi kíní ìṣe ṣó ni màá record ẹ̀ lọ́jọ́ yẹn. Òyìnbó kan dédé tẹ horn lójú títì wọn. Mo ti gbọ́ horn ń sìn, mo ti gbọ́ bóyá nínú movie ni mo ti rí horn tán tẹ horn pápápápá. Then nínú summer náà, àwọn ọmọ kéékèèké tó máa ń gun kíníkíní yẹn, wọ́n máa ń pariwo ní summer. Ó kàn tẹ pápápápápápá, gbogbo wọn dẹ̀ ń reciprocate, wọ́n dẹ̀ ń tẹ̀lé, wọ́n dẹ̀ ń tẹ̀lé bí mọ́tò bíi 20. Àwọn èèyàn kàn ń wò ni pé ọjọ́ yẹn èmi kan gbé ògo Nàìjíríà ga ládùúgbò ni. Mo náà yẹ pé mi ò ṣe sport, mi ò ń ṣe oníjó, mi ò mọ́jọ́ oníjó bí alára, ṣùgbọ́n spirit yẹn connect lọ́jọ́ yẹn. Because of what? Because Ọlọ́run fẹ́ save èèyàn kan. Ọlọ́run ti mọ̀ pé èèyàn kan wà láàárín àwọn tó wà ń bẹ̀. Ó wá jẹ́ kí gbogbo spirit yẹn kó, mi ò mọ̀ bóyá ọlọ́pàá wà láàárín wọn, torí tọ́lọ́pàá bá wà ń bẹ̀, ó máa arrest pé ìwọ bọ̀bọ̀ ń cause distraction. But everybody align pápápápá, èmi náà dẹ́ ń jó pápá, èmi náà kàn sọ ijó yẹn di mo kàn ń jó sí rhyme or rhythm wọn hàn yẹn ni pápápápá. Èmi náà wá kára àwọn àtẹlẹ́yìn tí mo dàrú, mo dẹsẹ̀ lórí, mo bẹ́ẹ̀ rí bọ́ lórí truck lọ́jọ́ yẹn. But at the end of the day, God used that event, God used that activity to save a soul tí yóò fẹ́ kó kú. God used that activity to save them, to save her. Toró fẹ́ lọ para ẹ̀ lọ́jọ́ yẹn ni. Kò ń pẹ́ wọn rárá, òyìnbó kò ń pẹ́ wọn. Ìyàwó Ọláìdé Ahmed ṣàwé ni ò jẹ́ ká rí yín. Happy weekend to you too. You're welcome. Ilé ńkọ́? Àwọn èèyàn mi ńkọ́? So that is the way it goes. So then ṣẹlẹ̀ lómi náà tó bá ti ń ṣe dáadáa, tó jẹ́ pé success, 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 success ní gbogbo tó ń dáwọ́lé tó ń yọrí, gbogbo tó bá ti dáwọ́lé ó máa ń dún fún, tí ò tiẹ̀ taste, especially àwọn ọmọ olówó yẹn tí ò taste failure rí, tó bá taste failure lẹ́ẹ̀kan báyìí, ó máa rò pé ilé ayé ti parẹ́ ni. Nǹkan tó dẹ̀ ń pè ní failure yẹn, àìmọye failure ní irú àwa yìí ti face. So la ṣe ń sọ wípé tẹ́ṣin bá dáyàn, èèyàn máa ń tún gùn ní. God bless you too. Ìyá Olúwa rántí mi, God bless you, God bless all of us. Bá ṣe máa sọ fúnra wa náà rèé o. Ẹ ṣáà bá mi pín program yìí kó kálé kó ká òkò. I thank you all for coming. Yín tí mi ò bá sọ, èmi ò ń ṣe teacher o. Ẹ má dẹ̀ expect too much lọ́wọ́ mi torí màá fọ́ yín jẹ. Ṣé ẹ̀ ń gbọ́ mẹ́gbẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń send message sí mi, "I love you, ah, you are my mentor." Mi ò ń ṣe mentor yín o, màá fọ́ yín jẹ o, èèyàn ni mí o. Ẹ jẹ́ tètè sọ fún yín sìn, màá fọ́ yín jẹ bí gáàlì tó máa dùn yín gan pé ah, bọ̀bọ́ yìí akọ̀ máa rò pé ó máa ń bá wa sọ̀rọ̀ gidi ni. Irú kan ọbẹ̀ kan ní gbogbo wa, bẹ́ẹ̀ tí afẹ́fẹ́ bá ti fẹ́ wá, tọ́lọ́run bá fẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, a máa bára wa sọ. Ẹ̀wọ́n tó bá lọ mú mi mentor tó rẹ̀ pé ẹ, "I like the way you do your show, I like the kinní kan," tó bẹ̀ àti ẹ bá pàdé, tá bá ríra, tá bá tó bá mọ̀ mí, ó lè má like mi o, ó lè má like ìwà mi. So bẹ́ẹ̀ mi ṣe ń gbìyànjú láti improve lórí ìwà mi ní kẹ́yìn náà gbìyànjú láti improve lórí ìwà yín níbikíbi tó bá bá yín. Ṣùgbọ́n ẹ jọ̀wọ́, ẹni tí ẹ bá nípa láti ràn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́. Bí mo ṣe wà ń lo òyìnbó yìí tó yìí, mo réèyàn tí mo send 2,000 sí nígbà tí mo wo náà àkáǹtì ní Nàìjíríà tí ò sówó ń bẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ẹni ìdòwò tó dẹ̀ ní kí n fún un ló, mo dẹ̀ sọ fún un. Èèyàn máa ń ṣoore kó tún tẹ́bọ̀ ń bẹ̀ o. Wo, mi ò ní kọ́bọ̀ lọ́wọ́, ojú olówó tó fi ń wò mí yẹn lọ́wọ́ aṣọ ìlú náà tó lówó, torí bẹ́ẹ̀ ṣe máa ń wà wàrà lóyìnbó nìyẹn. But ebi ò pa mí, ó ní 2K ní àkáǹtì mi.
Tí o máa gbà tó o bá ti tètè gbà á, ẹni tó nífẹ̀ẹ́ sí àgbà bó ṣe káàdì ló máa fi rà, ó máa fi rà. So that's the way. Ẹni tá bá nípa má sọ pé Yorùbá máa ń sọ wá ní ó kéré ló ń sọ ní dáhùn, àbí báwo ni Yorùbá ṣe ń sọ tó ṣe bí òwe ẹ̀yin bàbá wa. So ẹni tó bá nípa láti ràn lọ́wọ́, ràn lọ́wọ́. Nítorí ẹ̀ ni mo ṣe máa ń sọ ọ̀nà tí àwọn èèyàn lè gbà ṣe nǹkan lórí Facebook mi ń bíbà lórí page, pé ìwọ tó bá nídìí mọ̀ràn, ẹ fẹ́ ṣe page, ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣẹ́rí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ mọ àwọn èèyàn tọ ọ̀nà yẹn náà láti mọ àti pa ẹja. Some of them wọn kì í serious. Ibi tá a bá ti ń sọ̀rọ̀ àwàdà tàbí tá a ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́lẹ̀sìn méjì ti ń jà, àná ti ń rúná sí ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ wá ti rojọ́. Wọn ní data yẹn, ṣùgbọ́n tó bá ti kan data ẹ̀ àti lówó àti lọ́là báyìí ní kẹ́ ṣe ṣe. Mi ò rò pé mo rí èèyàn wo fídíò yẹn, mi ò rò pé mo rí èèyàn 1,000 wo fídíò yẹn. Ṣùgbọ́n fídíò ẹ̀ Ta ni Ọlọ́run kinní kan, most of them tí mo ti ṣe kinní lé lórí, ìkan wà tó ti wọ 80 something thousand, ìkan wà tó ti wọ 80 something thousand. A dẹ̀ ṣe fídíò how you can make money online. Ààrẹ Nàìjíríà ìfà vibes cruise lọ́rọ̀ yín Nàìjíríà. So ẹjọ́ tẹ́ bá rí èèyàn náà tó ń catch cruise, ẹ mọ ohun tó ń ṣe o, ẹ filẹ̀ o, ẹ filẹ̀ o. Àwọn program tẹ́yìn ń condemn yẹn, especially Yinka TNT, tẹ́ máa condemn program ẹ̀ wo, gbà fún múrí ni gbà fún gbàdà lóko. Àgbà náà ṣe ń sọ, ẹni tó bá wọ̀ fún ni ìwọ kìíní kan àmúgbàgbé òwe yẹn máa ń sábà gbàgbé òwe ẹni tó bá wọ̀ fún ni má lọ sí kìíní. Èmi ò join fracas, but ṣẹ́rí a ò lè má sọ̀rọ̀ ẹ̀sìn. Program mi is all about family values, ìdílé. Kò dẹ̀ sí ìdílé tí mò ń bá sọ̀rọ̀ bá ṣe wà ń bì tí kò lẹ́sìn tó ń ṣe. So tabala ní sọ̀rọ̀ ẹ̀sìn, à ń tọ́ra wa ní àkànní fi gbogbo agbára dá sí i, tàbí ká máa búyàn kan àní búyàn kan àní tò sí ọ̀tún. Mo rá àwọn Christian tó ti ń bú mi náà. Ah, you're welcome, my new fan. God bless you. Fan mi. In fact, mo ń wá new kinní náà, new AC. Mo ti ní new fan báyìí, ó kù new AC. Ẹ̀yin tẹ́ bá jẹ́ new AC mi, ẹ bá mi follow dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ṣe follow mi. I know my page is growing. Mo dẹ̀ rí pé community mi ti ń grow dáadáa. Bẹ́ẹ̀ inú ẹ̀ náà láti rí àwọn kan tó máa send message sí wa wípé àwọn fẹ́ sọ wá di ọlọ́lá ọ̀sán gangan. Ẹ pé ká wo yahoo yahoo wọ́n ń gbáyọ̀ gan o. Ọlọ́run á ṣàánú fún wa. Ẹni ọmọ ọmọ Nàìjíríà nìbí kò wọ́n pa àgọ́gọ́ lẹ́fìá. Mo ti block ẹ̀ dànù. Ó ṣeé ṣe kó máa wù mí ní àgbàmà rẹ́rìn ni pé bọ́bọ́ ìka mi. Àyà máa inú new AC. Ẹ̀yin ti fáànù ti pẹ́. Ọládé Ahmed, ẹ ti fáànù mi ti pẹ́. AC lẹ́ ń blow báyìí nínú ooru táìmù tá a dẹ̀ máa ń lo AC rí bẹ́ẹ̀. Bíìlì tá a máa ń san ní sọ́mà kò kéré rárá, kò kéré nú ayé. Bíìlì tá a máa ń san ní sọ́mà kò kéré nú ayé. So it is well with us. Ẹ jẹ́ kára máa para lẹ́rìn báyìí náà, because ẹlòmíì náà ọkọ ẹ̀ ti pátì, ọkọ ẹ̀ ń bá ṣeré, ọkọ ẹ̀ kókò fún lówó kó dẹ̀ ọkọ ẹlòmíì gan ò bá lájọṣepọ̀ mọ́, tó ti pátì inú ilé torí pé ó ti lójú síta. Ẹ jẹ́ kí ara máa bára wa. Ohun tọkọ ò bá lè bá ẹ sọ, àwa máa bá ẹ sọ bí eré tọkọ ò lè bá ẹ ṣe, kò ń ṣeré tibítibí o. Ẹ jẹ́ ká jọ máa ṣe ń bí so that at least in 24 hours, tó bá fi 12 hours sùn, èèyàn mélòó ló ti ẹ̀ ń lo 12 hours láti sùn mọ́ Nàìjíríà? Ká tiẹ̀ ló ṣagídí, ó fi 8 hours sùn nínú 24 hours. Ẹ̀ ó kù how many hours? Ó kù 16 hours, àbí? Nínú 16 hours yẹn, tó bá tiẹ̀ lè para ẹlẹ́rìn 1 hour, torí èèyàn pa ẹlẹ́rìn 1 hour, torí èèyàn bá rojọ́ wẹ́wẹ́. Introvert lẹ́lòmíì, orí Facebook ló ti jẹ́ extrovert. Most of us ẹ rí iná ń sin ẹ lè pàdé mi kí n má lè rojọ́ ẹnu bọ̀, èmi ń rojọ́. Wọ́n ní yahoo ní gbogbo wa. Ẹni olè ẹni lẹ́ bá mọ̀ ní ìbára o. So ẹ jẹ́ ká máa fi ra wa ṣe, ká máa fi ra wa catch cruise. So torí ẹ̀, some of the things tí o make meaning sẹ́lòmíì online, especially irú àwọn pranks tó máa ń ṣe káàkiri yẹn, tẹ́yìn ní à rubbish wo náà ń ṣe kíní kan, ẹlòmíì ti rẹ́rìn-ín yóò. Èmi ni Brother Shaggy, èmi ni Daddy wa Débọ̀, èmi ni Sabinus, oríṣiríṣi bẹ́ẹ̀, gbogbo wọn náà ń pa àwọn èèyàn lẹ́rìn because depression wà, sadness wà ní Nàìjíríà. Torí ẹ̀ làwọn èèyàn ṣe máa ń tò síbẹ̀ tó máa ń lọ fowó wo comedian. So la ṣe ń sọ fẹ́yìn náà, èyí tó bá lè ṣe lórí Facebook, ìwọ náà ṣe. Kẹtì àtàwọn tí mo ti bá sọ̀rọ̀ láti jọba pé kán ṣe live, kán tiẹ̀ pè mí sí tán bá fẹ́ ṣe live show. Kò sí èyí tó jáde tó ṣe live show. Ẹ̀dẹ̀ wá ń wò mí, ẹ̀ ń wo live show mi. Ẹ̀ Pastor Remote náà wà ń bẹ̀, àti ìkan tó ṣe bẹ̀rẹ̀ erékéré bọ́ erékéré yẹn, orí bọ́ yẹn ti gbálẹ̀, orí bọ́ yẹn ti gbálẹ̀. Ẹ wo bí tó ti mú comedy tiẹ̀ jáde, erékéré. Àwọn burúkú lọmọ yẹn o, erékéré. Àti ìkan lady kan náà ń bàdàn, Rísíà, kí lórúkọ ẹ̀ náà, Rísíà BBC, Lady kan náà ń bá dùn àti brother Wasiu. All of those things ló ń jẹ́ káwọn èèyàn kàn máa be happy, n tó ń mú káwọn èèyàn sáàdì pọ̀, n tó jẹ́ káwọn èèyàn sáàdì pọ̀. Ẹlòmíín sìn yìí, bí ọ̀la ṣe máa rí fún kò mọ̀. Ó dẹ̀ ti lọ chọ́ọ̀chì títí títí títí, omi ó ti mú mi àdúrà títí títí, ó ti yí lórí ilẹ̀ àánú títí títí títí, ó ti ṣoríṣiríṣi orí òkè, ó ti gbàwẹ̀ ṣe vigil, ó ti ṣe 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 ah. So it is well with us o. Torí pé ní jẹ́ ó jẹ́ Saturday ni mo ṣe jẹ́ kákan, mo ṣe ń take time mi, ṣùgbọ́n ẹ máa sọ fún mi tí ẹ Billy, Billy, that nonsense girl Billy, yeah. So ìwọ̀n bá tẹ bá lè tẹ tá bá lè jọ máa para wa lẹ́rìn báyìí, jẹ́ ká máa para wa lẹ́rìn. Àwọn tá a lè ṣe comedy, ẹ jẹ́ à sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n máa bú wa náà, máa bú wa náà, a máa sọ àwọn òótọ́ kan ń bẹ̀, wọ́n máa bú wa náà, máa bú wa, but àní ṣépè, àní bá wọn ṣẹ́ ìpè, àní bá wọn, because ẹni tó bá ṣẹ́ á forí kò dẹ̀ ń sọ ìkò ń ṣe léyìí, tó bá ṣẹ́ nìkan ló máa forí kó, á forí kò. Ọlọ́run sátì yásín yásín. So ẹ jọ̀ọ́, ìwọ tó bá fẹ́ràn mi déédéé, ẹ̀yin tẹ́ bá fẹ́ràn mi déédéé, èèyàn lè wà náà kó má lọ́ta, but àdúrà lèmi ń gbà fún yín kó máa dáa fún yín, àti ọ̀rẹ́ àtọ̀tá á kúkú dáa fún yín, á dáa fún yín, because èmi mọ̀ wípé bóyá nǹkan kan àbí nǹkan kan ló ń táṣì ọpọlọ oníkálukú, kò dẹ́sẹ́ tí ò ní wèrè akọ̀gbọ̀ ní ìdílé ní ogun ilé ogun kí náà máa ń pè kí ní ilé bàbá yẹn á kàn gùn wálẹ̀ kọ̀ọ̀kan, àdèmà ṣe kí ni a máa ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa bára wa ṣeré àtàwàdà nù lé. Ọkọ ẹ ló yẹ kó jẹ́ lẹ́yìn, even kó tó máa rẹ́rìn sí brother Shaggy tàbí Sabinus tàbí Billy tàbí brother Wasiu, ọkọ ẹ nínú ilé ló yẹ kó jẹ́ comedian ẹ. Ìyàwó ẹ ló yẹ kó jẹ́ your best comedian. Èmi, ah, mo ti influence ìyàwó mi negatively pa. Ìyàwó mi jẹ́ pé tẹ́lẹ̀ kò like so wo tá a bá jọ ṣe competition so ń sìn ìṣó fẹ́ dájà lẹ́gbàá kan tó fẹ́ dá wàhálà lẹ̀ gidigidi ẹ̀ níbi lè wọ́n rà bí kí èèyàn máa tẹ toothpaste kó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Depression ni o, má jẹ́ nǹkan, depression ni, torí pé mo tẹ o tẹ toothpaste, ọkọ ẹ̀ dẹ̀ ti depression ni tèmi á lọ help ẹ, lọ help ẹ. Ẹ̀yin daddy tẹ̀ ń ka ẹran, tẹ̀ ń ka ẹran sínú pot tó jẹ́ wípé ẹ ti mọ iye ọ̀sẹ̀, iye ọjọ́ tẹ ẹran gbọ́dọ̀ last, ṣùgbọ́n tí ò wá last ìjọjọ́ yẹn, tẹ wá fagídí borí, tẹ ń dọ́gbọ́n yẹ, depression ni. Bí mi ṣe máa túmọ̀ ẹ̀fún yín nìyẹn, depression ni. Ẹran tí ẹ pé máa kó jẹ ń sìn, tẹ máa kó jẹ tán ń sìn, tó jẹ́ pé ọ̀la ọ̀tún láyẹ̀ ní ẹran jẹun, ẹ̀dẹ̀ máa fẹ́ra ń ṣe yẹ̀yẹ́. Yeah, that's the way to go. Ẹ fẹ́ra ń ṣe yẹ̀yẹ́, that's the way to go. Wọ́n tó níyàwó tó lọ́kọ, tíyàwó ẹ̀ ò lè help ẹ out of depression, tọkọ ẹ̀ ò lè help ẹ, ibi tí kinní ti máa ń wá nìyẹn, ibi tí àgbèrè tó ti máa ń wá ní iṣẹ́ dẹ̀mọ́ pé obìnrin, àwa obìnrin, ẹ jẹ́ kí n fira mi sípò yín sìn, ṣe mọ̀ pé obìnrin ẹ wà emotional ní time tẹ bá ti wà downcasted yẹn, I mean downcast, òyìnbó máa ń fọ́n máa ń rí bọ̀ gan láti lọ́rọ̀ òyìnbó. Nígbà time tẹ bá ti wà ní low mood yẹn, èjìká ẹni tẹ bá rí, tẹ bá gbórí lé èjìká ẹni yẹn, instead tí ìbáṣọkọ yín tó jọkùnrin mi ń ta, ah, ó máa le o, ó máa le. Tí òun ṣọkọ ẹ ló help ẹ out of depression, ah, ẹni tó bá help ẹ ní out of, àìmọye ọkọ ló ń fún ìyàwó ẹ ní depression kan tó yẹ pé òun ní source of depression ìyàwó ẹ, tó jẹ́ pọ́kùnrin míì níbi iṣẹ́, bóyá colleague ìyàwó ẹ ló máa ń múnú nínú dùn, tó máa tó ti sọ gbogbo àṣírí ọkọ ẹ̀ fún, tí yẹn náà máa gùn. Tó bá dẹ̀ wá lọ bọ́ sọ́wọ́ wrong person, ìyẹn kàn máa advice ẹ̀, advice máa fún ní bad advice, ká tó wí ká tó fọ̀, advice ti di orí bẹ́ẹ̀dì. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ràn ara wa lọ́wọ́. Á dá fún gbogbo wa o. Ire lójú owó rí, ire lójú wa máa rí títí tá a máa tún fi pàdé. Mo ju fídíò kan sórí platform nígbà tí mo host bàbá wa Adéjì Adénúgà, one of the finest Nollywood hearts ní Nàìjíríà, Odo Island no base. Ìgbéyàwó náà sọ ń pa ẹ, try kẹ wò, ẹ lè skip ẹ, ó gùn lóòótọ́, fídíò yẹn gùn bẹ́ẹ̀, ẹ lè skip ẹ, ẹ lè máa skip ẹ, kẹkàn one or two things, gbogbo ẹ náà kò lè máa fi learn. Ẹ kàn di one or two things mú mi ní kẹ́ wo gbogbo ẹ̀ tó mo mọ tí data ń sọ Nàìjíríà, but ẹ kàn di one or two things, bó ṣe kókó ẹyọ kan lẹ rí mú bẹ́ẹ̀, ó ṣe pàtàkì gan-an ọ̀rọ̀ tí bàbá wa Dèjì Adénúgà sọ. Ó dá, ẹ bá mi share program kébì náà máa fi lè ṣe lọ. Èmi náà lọ tún lè wo eléyìí tí mo sọ yìí, èmi náà fẹ́ lọ tún wò ẹ látàárọ̀, kí n má bàjẹ́ pé mo ti sọ̀sọ́ kú sọ wíwá pé mo kàn parọ́ tàn yín látàárọ̀. English no be anybody's mate to yes o. Pressure tiẹ̀ ti wà, mi ò gbóyìnbó, pressure wà, mi ò gbóyìnbó nínú eléyìí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lè máa gbóyìnbó.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi náà lọ tún program yìí wò, eléyìí tí mò ń ṣe lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ lọ tún wò kó má yẹ pé èmi náà nídìí láti fi advice ara mi. Mo fẹ́ lọ wò bí ẹni bẹ́yìn ṣe ń wò ó sìn. Èmi lèmi ń sọ̀rọ̀ ń sìn, èmi lolóòtú. Màá wá kúrò nínú olóòtú yẹn, màá bọ́ sí inú shoe tí yín tẹ̀yìn ń wò like an audience. Èmi náà fẹ́ lọ jẹ́ audience ara mi, kémi náà lọ fi ṣọgbọ́n. Ẹni tí n bá dẹ̀ ti ṣe mistake náà, máa yà fojú fò, máa ṣe bí ẹni pé I'm a coach, inspirational. Àwọn táwọn inspirate yín pọ̀ o. Ẹ rí èèyàn tó máa fi inspiration, tó máa fún yín ní inspiration. Ẹni tó bá dúró de inspiration tèmi ìwó fìrà wa káàṣì cruise ni o. It is well with you. Ada fún wa. God bless you. Bye. Ciao.